Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì, Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì. Bí a bá dárúkọ Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù tí gbogbo ènìyàn mọ̀ sí Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì, àwọn ènìyàn á máa tọ́ka sí wípé olóṣèlú tòótọ́ tó ṣe é fọkàn tán ni. Bí a bá ń dárúkọ àwọn olóṣèlú pàtàkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, láàrin ọdún 1951 sí ọdún 1958, a kò lè ṣaláì dárúkọ Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù tí gbogbo ayé mọ̀ sí Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì. Àwọn kan sọ wípé láti ilé ẹ̀kọ́ ní Adégòkè Adélábù ti gba orúkọ Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì gẹ́gẹ́ bí ìnagijẹ. Wọ́n ní olùkọ́ wọn kan nílé ẹ̀kọ́ ló sọ ọ́ ní Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì kó tó di orúkọ tí gbogbo ènìyàn ń pè é. Ṣùgbọ́n ìtàn míì fi yé wa wípé lásìkò tí Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù wà nílé ìgbìmọ̀ aṣòfin ti Western Region, ìyẹn Western House of Assembly, gẹ́gẹ́ bí olórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ní orúkọ náà jẹyọ. Wọ́n ní lásìkò náà tí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ Premier Western Region, àwọn wàhálà kan ló ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, èyí tó fa kí Adélábù bá àwọn olólùfẹ́ ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní lásìkò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ péjọ tí Adélábù sì ń bá wọn sọ̀rọ̀ lọ́dún náà ń ló ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú Action Group, èyí tí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń léwájú fún, gẹ́gẹ́ bí peculiar mess. Peculiar mess yìí ni àwọn ènìyàn gbọ́ o, pàápàá àwọn olólùfẹ́ Adélábù tí wọn kò mọ dàbídàbí ni wọ́n bẹ̀rẹ̀ sí í sọ káàkiri wípé Adélábù tún fọ òyìnbó kan níbi ìpàdé lónìí. Ó ní Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì lẹ́gbẹ́ òṣèlú Action Group, Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì sì ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbá ọtí, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pé olóògbé Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù ní Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì títí di òní olónìí. Ṣùgbọ́n peculiar mess ni Adélábù sọ, kì í ṣe Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì. Ibi tí Adélábù gbayì dé nínú òṣèlú Western Region lásìkò náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń pè ní Lion of the West. Ohun tí Adélábù àti olóògbé Awólọ́wọ̀ fojú ara wọn rí nínú òṣèlú kì í ṣe kékeré. Lọ́dún 1951 ní àwọn ọmọ ìlú Ìbàdàn kan kóra wọn jọ lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Ìbàdàn People's Party, èyí tó jẹ́ ojúlówó àwọn ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ nílùú Ìbàdàn. Lára àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ náà pẹ̀lú Adélábù láti rí olóyè Akínlóye, olóyè DT Akínbíyì, D.O. Lanlẹ́yìn, S.A. Akínyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí a dárúkọ yìí ni wọ́n díje du ipò gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ Western Regional Assembly tí wọ́n sì wọlé. Lẹ́yìn náà ni àwọn yòókù darapọ̀ pẹ̀lú olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú Action Group eléyìí tí Awólọ́wọ̀ ń darí. Ṣùgbọ́n ṣá o, Adélábù kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú Action Group lábẹ́ ìdarí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Dípò bẹ́ẹ̀, Adélábù ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú NCNC, ìyẹn National Council of Nigeria and Cameroon, èyí tó wà lábẹ́ ìṣàkóso Dr. Nnamdi Azikiwe. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló borí nínú ìdìbò náà tó sì di Premier Western Region, nígbà tí Adélábù wà lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti Western House of Assembly tó sì di olórí àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò lásìkò náà. Ipa tí olóyè olóògbé Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì kó nínú ètò òṣèlú Western Region àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láàrin ọdún 1951 sí ọdún 1958 kò ṣeé fẹnu sọ. Àìmọye àwọn ipò jàǹkànjàǹkàn ló sì dìmú lásìkò náà. Ipa Adélábù kò ṣeé bù kéré, tó sì máa ń tako gbogbo àwọn ètò àti àlàkalẹ̀ ẹgbẹ́ òṣèlú Action Group èyí tó bá rò wípé kò ní ṣe àǹfààní fún àwọn mẹ̀kúnnù. Bí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe gbayì tó nínú òṣèlú lásìkò náà, ọ̀kan lára àwọn ènìyàn nínú òṣèlú èyí tó ní kìmí láti gbéná wojú olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà náà ni olóyè Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì.
Àmọ́ lọ́dún 1958, ogúnjọ́ oṣù kẹta, ọjọ́ Àlàmísì, Thursday, ńlá gbọ́ wípé Adélábù àti àwọn ikọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ òyìnbó kan ni wọ́n jọ ń darí bọ̀ láti Èkó padà sí Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé agbègbè Ṣàgámù ní ọkọ̀ wọn tàkìtì, tó sì ṣokùnfà ikú Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Ikú Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì jẹ́ èyí tó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú Ìbàdàn àti àìmọye ọmọ Yorùbá lásìkò náà, nítorí olóṣèlú kan tó ṣe é fọkàn tán ni Adélábù jẹ́ títí di òní. Àwọn ipa tí Adélábù kó nínú ètò òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá ti ilẹ̀ káàárọ̀ oòjíire, kò ṣeé gbàgbé títí láéláé. La ó máa ṣèrántí Alhaji Gbàdàmọ́sí Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Máa sùn láyà Olùgbàlà títí dọjọ́ àjíǹde. Ó dàárọ̀ o.